Ẹ̀dùn náà, ṣé látara oúnjẹ òtítọ́ jiná ni? Ebi ń pààyàn, Bílíkísù.
Bàbá ìṣàǹgá.
Ah, kí ló ṣẹlẹ̀? Ó ti ń jẹun ni?
Mo ti ń jẹun.
Ó sì wá pè mí, kí ni mo ń ṣe ọgàn báyìí kan tó mo ń ṣe báyìí náà? Oúnjẹ wa jiná, ó sì wá pè mí. Mi ò láti bó ṣe wọ́n ṣe yìí o, ebi jọ pa wá nínú ilé yìí.
Bàbá dùnú.
Ah.
Ẹ̀jẹ̀ ti dé.
Ebi ń pa mí tí ì ṣe kékeré.
Gidi gan.
Ah, ó tún sọ ọ̀gẹ̀dẹ̀ mọ́ ni.
Ah.
Àbí ẹni pé o mọ̀ pé mo láìkì ọ̀gẹ̀dẹ̀. Ah, ebi ń pa mí. Ọ̀gá o. Oúnjẹ mi dà?
Ó jẹ yín rè.
Ah, ó ṣe àyà mi ló kọ́fẹ̀ẹ́ dáadáa, ó fi ó tútù àbí?
Mi ìfẹ́ kó tutù ni mo bò dáadáa kó má bàa tutù.
Ah, yóò dáa fún ọ, ó ṣe gan. Ah, ó ṣe wá pábọ́ lábọ́ báyìí, kí ló ṣẹlẹ̀?
Torí kó jẹ yín má bàa tutù ni.
Ah, ah. Kí ló ṣẹlẹ̀? Ó di méjì.
Torí pé kó jẹ yín kó má bàa tutù.
Ó dàbọ̀ mẹ́ta.
Torí kó jẹ yín kó má bàa tutù.
Bílíkísù, kò sí ìkẹ́ kankan nínú abọ́ yìí.
Ẹ jóná. Ìgbà tẹ́ ẹ̀ lọ lówùúrọ̀ yìí, èló lẹ fi lẹ̀? Ìbéèrè ni òkò fàjà o, èló kọ́kọ́kọ́ lẹ múlẹ̀? Ṣé rí iṣu tí mò ń ṣe yìí? Ìyá Sálímọ́ ni mo lọ gbé lọ́wọ́ rẹ̀. Nígbà tẹ́bí fẹ́ pa èmi àtàwọn ọmọ mi kú ni mo ní pé kí n ṣe, mo sì bu ìtókù fáwọn ọmọ mi. So ẹ wá expect pé ẹ bá nínú rẹ̀.
Ok, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ rẹ báyìí. Oúnjẹ tó sè nínú ilé báyìí, oúnjẹ ìwọ àtàwọn ọmọ rẹ nìkan ló sè nínú ilé, tó sì mọ̀ bébí ṣe ń pa mí. Mo fẹ́ béèrè kankan náà látọ̀gbẹ́ tí mo ti fowó sílẹ̀ nínú ilé nǹkan. Nítorí pé wọn ò rówó wá fi sílẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta, iṣẹ́ ò lọ déédéé ní ṣọ́ọ̀bù. Ó lọ ṣe gbogbo nǹkan tó ń ṣe. Ṣe ráyà àwọn obìnrin o? Ṣe ráyà àwọn obìnrin o? Ṣé wọn wà ní jẹun ní Bílíkísù? Ebi ń pa mí.